Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi nílé lóko. Orúkọ mi ni Ọlábísí. Ṣáájú, ẹ jẹ́ ká sọ déètì òní, ọjọ́ 25 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024. Ọjọ́ 25 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024. Today's date is the 25th day in the month of September, year 2024. Lónìí, mo fẹ́ kọ́ wa ní tí à ń pè ní àmì ohùn, àmì ohùn, tone mark. Àmì ohùn, kí gan-an ni à ń pè ní àmì ohùn? Kí ni ìwúlò àmì ohùn lórí ọ̀rọ̀ Yorùbá? Kí ni nǹkan tá a fi ń ṣe gangan? Kí ni pàtàkì àmì ohùn? Ẹ máa bá wa ká lọ. Yorùbá jẹ́ ẹ̀yà tó jẹ́ wípé èdè wa alóhùn ni. Èdè wa, èdè tí a gbọ́dọ̀ fi ohùn sí ni. Oríṣi ohùn mẹ́ta ló wà. Oríṣi àmì ohùn mẹ́ta ló wà. Àmì òkè tàbí ohùn òkè, òun là ń pè ní mí mí, bí ìgbà téèyàn ń gòkè, tó ń gòkè, èèyàn á kọjú lọ́nà òkè. Oríṣi kejì ni à ń pè ní re, àmì àárín, àmì àárín, re. A kì í sábà fi àmì yìí sórí ọ̀rọ̀ re, àmì àárín bẹ́ẹ̀ ni. Oríṣi kẹta ni àmì ìsàlẹ̀, ohùn ìsàlẹ̀ tó ń jẹ́ dò, bí ìgbà téèyàn kọjú sísàlẹ̀ tó fẹ́ máa sọ̀kalẹ̀ báyìí, àá fà á wá sílẹ̀. Kó tó di pé a tiẹ̀ kọ́kọ́ fi àmì sórí ọ̀rọ̀, a láti mọ̀ sílébù mélòó ni ọ̀rọ̀ tá a fẹ́ fàmì sí lórí lóní, nítorí wípé a kì í fi àmì sórí kọ́nsọ́náǹtì yàtọ̀ sí kọ́nsọ́náǹtì àránmúpè àṣe sílébù ní, òun nìkan ló lè gba àmì sórí. Orí fáwẹ́lì ni a máa ń fi àmì ohùn sí. Ọ̀rọ̀ tá a bá kọ́kọ́ fẹ́ fi àmì ohùn sí, á pín sí oye sílébù tó bá jẹ́, á wàá máa mú ní kọ̀ọ̀kan ká má bàa ṣe àṣìṣe. Orí àwọn fáwẹ́lì tó wà lórí nínú ọ̀rọ̀ yìí la máa fi àmì yẹn lé. Ìgbà tí a bá fi àmì ohùn sí orí àwọn ọ̀rọ̀ yìí, nígbà yẹn gan-an ló tó ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tí mò ń gbìyànjú àti sọ rèé: àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé a lè rí bíi mẹ́rin, márùn-ún wọn tí wọ́n á ní sípẹ́ẹ̀lì kan náà, ṣùgbọ́n tí ìtumọ̀ wọn yàtọ̀. Á kọ wọn sójú pátákó àbí kán kọ wọ́n sínú ìwé ni, sípẹ́ẹ̀lì wọn bákan náà ni, kò sí yàtọ̀, ìtumọ̀ ló kàn yàtọ̀. Ẹni tó bá wá rí i lójú pátákó tàbí tó rí i nínú ìwé láláì jẹ́ pé a ti fi àmì ohùn sí i, tó bá wò ó, á dàbí ẹni pé èèyàn kan ń kọ nǹkan náà ní àìmọye ìgbà. Ẹ jẹ́ ká tiẹ̀ wo irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àpẹẹrẹ àkọ́kọ́ tí mo fẹ́ mẹ́nu bà, ẹ wò ó: igbá, calabash. Igbá, calabash. Àmì rẹ̀ re mí, re mí, ó wà láàárín, àwa gbé sókè. Ìgbà, time. Ìgbà, time, òun ni dò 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 dò. Igba, igba, 200. Rere, àmì àárín méjì la máa fi sórí ẹ̀. Ìkẹrin ẹ̀, ìgbá tá à ń jẹ, garden egg, dòmí. Ẹ wò ó, sípẹ́ẹ̀lì kan náà ni àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí ní, àmọ́ ìtumọ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ní igbá, calabash, tá a lè fi bu omi tàbí tá a lè kó nǹkan sínú rẹ̀. Ọ̀tọ̀ ní ìgbà, time, àkókò. Ọ̀tọ̀ ní igba, numbers, 200. Ọ̀tọ̀ wá ní ìgbá, garden egg, tá à ń jẹ sẹ́nu. Ẹ jẹ́ a tún wo àpẹẹrẹ ìmíì. Ogun, ogun, war. Rere, àárín àti àárín. Ògún, Ògún, òrìṣà Ògún is a deity in the Yoruba land. Dòmí, ó sọ̀kalẹ̀, ó tún gun òkè padà. Ogún, ogún, number 20. Rèmí, rèmí. Ògùn, Ògùn, ìpínlẹ̀ kan ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ogun State. Dòdò, dòdò. Ogún, inheritance. Rèmí, rèmí. Ẹ wo eléyìí náà bákan náà, ọ̀rọ̀ márùn-ún tó ní sípẹ́ẹ̀lì kan náà ṣùgbọ́n tó ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Láláì jẹ́ pé a wá fi àmì sí i, báwo ni ẹni tó fẹ́ tó bá kà á àbí ẹni tó rí ló ṣe fẹ́ mọ ìyàtọ̀ gbogbo ẹ̀? Tá a bá kọ, tí mo bá pa àwọn èdè ìtumọ̀ wọn rẹ́ lédè Gẹ̀ẹ́sì kúrò, tí mo bá yọ war, Deity, 20, state, inheritance. Tí mo bá fi lè mú un kúrò, nǹkan kan náà ni ẹni tó rí lójú pátákó máa rò bí àmukọ ni. Ẹ jẹ́ ká wá ṣe iṣẹ́ kíláàsì. Fi àmì tó tọ́ sí orí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Fi àmì tó tọ́ sí orí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Put the necessary tone mark on the following words. Each word has the tone mark that is supposed to go with it. Àpẹẹrẹ àkọ́kọ́, babaláwo. Babaláwo. Ẹ jẹ́ ká pín babaláwo sí méjì mẹ́ẹ̀ sí sílébù, ká wo iye tó sílébù tó ní. Ba ba la wo, sílébù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí túmọ̀ sí wípé àmì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀rọ̀ yìí máa gbà sórí. Ẹ wo, ẹ jẹ́ á gbìyànjú ẹ̀. Babaláwo. Wàá kọ́kọ́ pè é sínú, pè é sọ́kàn ẹ jáde. Inú ọkàn rẹ̀ á gbé ohun tó yẹ kó wà ńbẹ̀ jáde. Mm, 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 mm. Ó yẹ ẹ jẹ́ á gbìyànjú ẹ̀, ẹ jẹ́ ká pín in. Ṣé mm tó kọ́kọ́ pè yẹn, ṣó dún bíi mm, ó lọ òkè ni, àbó dún bíi mm, ó wálẹ̀, àbó ní mm, ó wà láàárín? Tá a bá wo bó ṣe dún, mm, ó túmọ̀ sí àárín. Àkọ́kọ́ nìyẹn, rèé. Ẹ jẹ́ ká wo bá kejì. Mm, àmì kan náà tún ni rèé. Ẹ jẹ́ ká wá wo láwo. Mm, mm. Ẹ jẹ́ ká wò ó, a ti mọ̀ pé mm, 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 ó túmọ̀ sí pé lá, ohùn tó lọ òkè la fi gbé e. Mí, mm, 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 mm. Ó ń padà bọ̀ láàárín. Ẹ jẹ́ ká wo àlàyé rẹ̀ ní kíkún. Àlàyé babaláwo yìí ní kíkún. Rèé, ó wà láàárín. Rèé, ó wà láàárín. Mí, ó lọ sókè. Rèé, ó tún wá gbé sáàárín padà. Àwòrán tó yẹ kó ní rèé. Eléyìí la fi máa mọ̀ pé babaláwo, ré ré mí ré. Ìbéèrè kejì, àgbàlagbà. Àgbàlagbà. Àmì mẹ́rin la tún wá ní èyí náà bákan náà. À, ẹ jẹ́ á pè sínú wò. Mm, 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 mm. Báwo ló ti dún? Mm, dò. Mm. Bákan náà ló mà tún ti dún kẹ̀. Mm. Àárín, kì í ṣe pé ó dún mm, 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 mm. Ó padà wálẹ̀. Dò dò ré dò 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 ré dò. Àmì tá a máa fi sí ni dò dò ré dò. Ẹ jẹ́ á wo ìbéèrè kẹta. Àpótí, àpótí. Mm, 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 mm. Ẹ tún jẹ́ àtúntújọ pin pè yín akẹ́kọ̀ọ́ mi. Mm, mm, mm. Tẹ́ ẹ bá wò ó, ẹ rí i pé ó kọ́kọ́ wálẹ̀, ó padà sókè, ó gòkè sí, dò mí mí dò mí mí dò mí mí. Labalábá, ìbéèrè kẹrin. Labalábá. Mm, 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 mm. Ẹ jẹ́ á wò ó. Mm, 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 mm. Ó túmọ̀ sí re re mí mí. A ò ní fi àmì sí re re mí mí. Ẹ jẹ́ á gbìyànjú ìkẹrin wò. Ìkarùn-ún gan ni. Ilẹ̀kùn. Mm, mm, mm. Àárín ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ohùn àárín la fi kọ́kọ́ gbé. Mm. Ó sọ̀kalẹ̀, mm. Ó padà sílẹ̀, mm.
Ilẹ̀kùn. Mm, mm. Ó tún sọ̀kalẹ̀. Mm, re, dò, dò. Ó túmọ̀ sí tá à ń bọ̀ wá ṣe ń bí ni dò, dò. Ìbéèrè kẹfà, agbádá. Mm, mm, mm. Mm, mm, mm. Mm, mm, mm. Agbádá. Re, mí, mí. Re, mí, mí. Ìbéèrè keje, òpópónà. Mm, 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 mm. Mm, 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 mm. Dò, mí, mí, dò. Mm, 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 mm. Dò, mí, mí, dò. Ó dá mi lójú pé gbogbo wa la rí nǹkan kọ́ lórí àmì ohùn lónìí. Ó sì yé mi, ó mo mọ̀ dájú wípé láláì ní àní-àní nínú, àmì ohùn ti bẹ̀rẹ̀ sí ní yé wa díẹ̀díẹ̀. Ó ṣeé ṣe kó má tíì yé wa tán, ṣùgbọ́n ní ìwọ̀nba díẹ̀ àlàyé ṣókí yìí, á ti mọ bí a ti lè fi àmì sórí ọ̀rọ̀. Nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ mọ̀, sílébù mélòó. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, ká mọ àwọn fáwẹ́lì tó wà nínú ọ̀rọ̀ yẹn torí orí wọn la máa fi àmì lé. Ẹlẹ́ẹ̀kẹta, pè é sínú wò, jẹ́ kó dún nínú ọkàn rẹ, ṣókè ló gbé e lọ ni, ṣáàárín ni, ṣé ìsàlẹ̀ ni? Tá a bá ti mọ àwọn ìgbésẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, á wàá mọ ibi tá à ń kọrí ẹ̀ sí. Àmì mí mí òun ni tó lọ báyìí bí ìgbà tá a lọ sókè, á mú bí ìgbà tá a mú nǹkan láti àárín tá a fà á lọ sókè. Dò, ó wá dàbí ìgbà tó wá láti òkè tó sọ̀kalẹ̀. Rèé, ó wà láàárín. Fún àlàyé kíkún sí àbí fún ẹ̀kọ́ sí, ẹni tó bá wùn pé ó wù òun àbí kí ọmọ kó tún kọ́ Yorùbá sí, ẹ lè kàn sí wa, ẹ kàn sí wa, á tún kọ́ yín sí, nítorí wípé à ń ṣe nǹkan tí à ń pè ní online lesson. If you want it, your child or even you yourself, you need more tutorials or more lessons on Yoruba, deep knowledge on Yoruba, please contact us. Contact us because we offer online classes, we offer private lessons, there's private tutoring. Also, for your engagement, for MCs, Alága Ìjókòó, Alága Ìdúró, we are there for you. We cover your events in the best way possible. Thank you very much. Ẹ ṣeun, mo dúpẹ́. Kò ní jù báyìí lọ lórí ètò tòní. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.